Ẹ kúlẹ̀ ní gbogbo ibi tí ẹ ti ń wò mí. Ètò yín, ètò Aláwùjọ Wa náà ló ti gùn orí afẹ́fẹ́. Ẹ dẹ̀ kí yín pé ẹ kú àsìkò yìí, àsìkò bí ojú ọjọ́ ṣe rí. Ọ̀tún ètò Láwùjọ Wa òun náà ni àtúmọ̀wá fún títí òní. Babátúndé Àjíbọ́lá ni orúkọ tèmi. Ètò yìí ni ó ń wáyé lọ́wọ́lọ́wọ́ láti iléeṣẹ́ NTA 12 Abẹ́òkúta. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ ayélujára, bóyá lórí Facebook ní, bóyá lórí YouTube tàbí lórí Twitter and yín, gbogbo ẹ̀ ni wọ́n ti ń wo ètò yìí ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Má bínú pé ìkejì mi kò sí níbí, Kẹ́mi ọmọ Òrùṣolú àyà Síkírù láì ó sáré lọ ibì kan ní iṣẹ́ ọba òun náà ni ó gbé dìde. Ọ̀rá lórí ètò ilé ní gẹ́gẹ́ bí a ti ṣe máa ń mú wá fún, gẹ́gẹ́ bí ṣe mọ̀ pé lábala lábala ni ètò Láwùjọ Wa bí ó ti ṣe wà. Abala àkọ́kọ́ èyí tí a máa wò lónìí, a ní abala ìjíròrò. Eléyìí a máa lọ sí ibi tá a ti máa gbá àlejò. Àlejò tí mo sì mú wá fún yín lónìí, ẹja ńlá ni ètò yìí gbé ní òní. Má jẹ́ tí ń jẹ́ kí n bẹ, tó bá tó àkókò, àlejò wa á wọlé wá, wọ́n ṣàfihàn ara wọn. Bákan náà ní orí ètò lénìí, abala tí a ó ti máa fi ẹsẹ̀ rájò, ìyẹn náà wà ńbẹ̀. Abala eré ìdárayá àti abala amúlùúdùn, gbogbo ẹ̀ ni a ti pòpọ̀ fún ètò yín, fún ètò yín, ètò wa Láwùjọ Wa, fún ìgbádùn yín náà sì ni eléyìí tí à ń ṣe. Ní báyìí, ẹ jẹ́ kí a lọ sí ilé agbára. Tí a bá padà dé, a máa lọ sí abala ìjíròrò.
Ọpọlọ àgbà la fi ṣe ní ilé orin.
Kékeré làbá fi ṣọkọ̀ ojú, ọpọlọ àgbà la fi ṣe ní ilé orin.
Kékeré bàbá kìhùn kékeré, bàbá onímọ̀ọ́nì kékeré, kékeré làtà fi ṣọkọ̀ ojú, ọpọlọ àgbà la fi ṣe ní ilé orin.
Kékeré làbá fi ṣọkọ̀ ojú, ọpọlọ àgbà la fi ṣe ní ilé orin.
Ntàlá fẹ́ dáre o, ntàlá fẹ́ dà kó òun.
Màládà yìí, mo ní mo fẹ́ kọ́lé sẹ́ ọlọ́wọ́n bá dẹ̀ kọ́. Mo ní mo fẹ́ ra mọ́tò, mo tún ní olóńkà. Mo ní mo fẹ́ lókìkí, wọ́n tún ti mọ̀ mí káyé. Kí ló tún kù sáyé ìdíjọ pẹ̀lú? Ká máa dúpẹ́ kọ́lọ́ tún máa ṣàlékún sí i.
Ntàlá fẹ́ dáre o, ntàlá fẹ́ dà kó òun.
Màládà yìí, mo ní mo fẹ́ kọ́lé sẹ́ ọlọ́wọ́n bá dẹ̀ kọ́. Mo ní mo fẹ́ ra mọ́tò, mo tún ní olóńkà. Mo ní mo fẹ́ lókìkí, wọ́n tún ti mọ̀ mí káyé. Kí ló tún kù sáyé ìdíjọ pẹ̀lú? Ká máa dúpẹ́ kọ́lọ́ tún máa ṣàlékún sí i.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa Láwùjọ Wa. Abala ìjíròrò ní ti Láwùjọ Wa náà ni a wà báyìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa nígbà tí a bẹ̀rẹ̀ ètò yìí pé àlejò ńlá òun náà ni a mú wá fún wa fún títí òní. Ẹni tí mo sì ń fọrí rẹ̀, àwọn náà ni ọ̀gá àgbà iléeṣẹ́ aṣọ́bodè ẹ̀ka kìíní ti ìpínlẹ̀ Ògùn, Kọ̀ǹtrólà Bámidélé Abíọ́dún Mákindé. Ẹ káàbọ̀ sórí ètò Láwùjọ Wa.
Ẹ ṣé, olóòtú.
Ó dáa, tí a bá ní ká wò ó, ẹ̀ka yín jẹ́ ẹ̀ka kan nínú àwọn ẹ̀ka tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé kalẹ̀ láti máa dáàbò bo ibodè wa. Yàtọ̀ sí pé ẹ̀ ń dáàbò bo ibodè orílẹ̀-èdè yìí, kí ni àwọn ojúṣe míì tí ẹ̀ka yín tún ṣe?
Ẹ ṣé, olóòtú. Iṣẹ́ oníbodè ni láti gba owó lórí ẹrù tí wọ́n bá ń kó wọ Nàìjíríà, tí olóyìnbó ń pè ní importation. Yàtọ̀ sí security, ètò ìdáàbòbò, a wà láti rí dájú pé ẹrù tí ò bófin mu kò wọlé. Èmi ní ìbọn ni o, èmi ní ẹrù tí ìjọba tí ò fọwọ́ sí tó wà nínú 43 items láti Central Bank. Ẹ lè gba form M ní bank, ní Central Bank, pé ẹ fẹ́ ra irú ẹ̀ ní ìrẹsì. Pẹ̀lú ẹ̀ náà, àwọn nǹkan kan wà tá a lè kó jáde ní Nàìjíríà. Oúnjẹ wà nínú ẹ̀. Oúnjẹ tí ò tí tó wá jẹ.
Ṣé pé yàtọ̀ sí pé ẹ̀ ń dènà àwọn tó fẹ́ kó ẹrù òfin wọlé, àwọn ẹrù kan wà náà táwa náà tún lè kó jáde?
Bẹ́ẹ̀ni, oúnjẹ.
Yàtọ̀ sí ìrẹsì.
Ìrẹsì ò lè wọlé.
Kò lè wọlé.
But oúnjẹ jíjẹ kò gbọdọ̀ jáde.
Nítorí èyí tá a ní kò tí ì tó wa jẹ. Bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ nìyẹn.
Ó dà, ní àìpẹ́ yìí, àjọ yín kéde, pàápàá jùlọ ẹ̀ka tí ẹ̀yin ṣe lórí fún, ẹ kéde owó tùlùtùlù tí ẹ pa sí àpò ìjọba orílẹ̀-èdè yìí. Ṣé pípawó yìí ó jẹ́ ọ̀kan gbòógì ní ara iṣẹ́ tí a gbélé lọ́wọ́?
Ẹ ṣe mọ̀, téèyàn bá fẹ́ ṣe àpèjúwe pé ọdún tó kọjá o, ó rí báyìí, ọdún báyìí ó rí báyìí. So ìyàtọ̀ tó wà níbẹ̀ ni pé ń ta ṣe nísìn ó ju ti àtẹ̀yìnwá lọ.
Ó ju ti àtẹ̀yìnwá lọ.
Ṣùgbọ́n fún Ogun State o, iṣẹ́ wa gangan ni pé olóyìnbó ń pè ní enforcement, pé kẹ́rù kó má wọlé. Iṣẹ́ tí ìjọba gbọ́ ti pé à ń pa owó fúnjọba yẹn, ẹ máa sọ Àpápá, Tin Can, PTM, ọ̀nẹ́ àwọn yẹn náà gba revenue wọlé. But iṣẹ́ tiwa níbí, ẹ mọ̀ pé Ogun State is the gateway to the southwest, so a ń láti rí i pé ẹrù tí ò bófin mu kò gbọdọ̀ wọlé. Bó ṣe jẹ́ nìyẹn.
Ó dà, nínú ìgbìyànjú yín láti ṣe àṣeyọrí gẹ́gẹ́ bí ẹ̀ka, kí ni àwọn ìpèníjà tí ẹ̀ ń dojúkọ?
Ṣé mọ̀, kò sí ibi téèyàn lè wà tí ò ní sí ìpèníjà, because owó ọ̀gàn ṣe jẹ́ ó tó pín ní òkè lọ́hùn. Ìwọ̀nba tó bá dé ọ̀dọ̀ yín as a manager, ẹni tó mọṣẹ́ ṣe, èèyàn á fọgbọ́n ṣe, èèyàn á lò ó níbi gbẹgbẹ. A lè sọ pé even ní NTA yín náà, ẹ lè sọ pé gbogbo ohun tẹ́ ẹ̀ fẹ́ ní Àbújá òun ni wọ́n fún yín, but manager tó bá mọṣẹ́ ṣe dáadáa, ìwọ̀nba tó bá wá náà, ẹ rọra lò dáadáa. That is, you manage men and materials effectively. So bó ṣe jẹ́ nìyẹn.
Ó dà, ọ̀pọ̀ gbà ní àwọn ènìyàn máa ń fẹ̀sùn kan àwọn ọmọọṣẹ́ yín wípé wọ́n lọ fi ipá já ṣọ́ọ̀bù àwọn tí wọ́n ń kó rẹ̀ sí i, àti pé nínú àwọn làásìgbò yìí ńgbà míì ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí máa ń ṣòfò. Kí ni ẹ rí sọ sí eléyìí?
Ah, ẹ ṣe. Báwo ni bá ṣe bẹ̀rẹ̀ o? Ṣé ẹ rí, iṣẹ́ ìfàyàwọ́ kì í ṣiṣẹ́ tó ń ṣe lójúmọmọ, òru náà ń ṣe é. Òru lè máa kọjá lọ nísìnyí kẹlẹ́ ń gbé ráìsì kọjá. Ṣùgbọ́n èdè àìyedè tó wà ń bẹ̀ ni pé tí ọ̀pọ̀lọpọ̀ èdè àìyedè bá ṣẹlẹ̀, mò ń bọ̀ láti oko ni, ta ló ń lọ sóko láago 2 lóru, aago 1 lóru? Ẹ mọ̀ pé lọ́wọ́ nú. Yàtọ̀ síyẹn o, but èmi o ní Ògùn bí o, ọmọ tèmi ò ń lọ já ṣọ́ọ̀bù o. But tí mo fẹ́ fi yá èèyàn ni pé àwa nìkan kọ́ la wà lọ́nà, àwọn kan náà wá látàbújá, àdẹ̀tún láwọn other units. It's like layers of units. Gba ẹrù tí Mákindé ò bá lè mú, àyìntẹ́wá látàbújá yìí náà, ẹ̀yin náà lè mú. Èdè àìyedè máa ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n kéèyàn kẹ́ ẹ múyàn láago 2 lóru kó sọ pé òun bọ̀ láti mo lọ fa ẹ mo ń bọ̀ láti oko, ṣé mo pé kò tọ̀nà?
Ẹni tí àgbẹ̀ ń ṣe dòru.
Aha, but pẹ̀lú àfọwọ́sowọ́pọ̀ àwọn lọ́balọ́ba àti àwọn tó ń pè ní stakeholders, a máa yanjú ẹ̀.
Lẹ́nu lọ́rọ̀ láwùjọ.
Tó lẹ́nu lọ tó lẹ́nu ń bẹ̀ àwọn, ṣùgbọ́n kì í láti pé wá ah Mákindé kí ló, ah ọ̀gá Mákindé ló ṣe gbá ló ṣe àwọn aago 2, aago 1 lóru, ó yẹ kó máa sùn lé ni. Ohun tó ṣẹlẹ̀ bó ṣe jẹ́ gan nìyẹn. Èèyàn gbọ́dọ̀
Rà, ǹjẹ́ lè sọ fún àwọn ará ilé díẹ̀ nínú àwọn àṣeyọrí tí ẹ̀ka yín ti ṣe?
Èèyàn gbọ́dọ̀ yínra ẹ. Ó ní ohun tó yìnbọn ń pè ní records, the records are there. Aha. Yàtọ̀ síyẹn, ọmọ Abẹ́òkúta lèmi, mo dẹ̀ ti ń ṣiṣẹ́ níbí láti 1999. Ìràwọ̀ mẹ́ta mo fi ṣiṣẹ́ níbí, Eagle mo fi ṣiṣẹ́ níbí, mo tún padà wá as ọ̀tẹlẹ̀múyẹ́, mo tún padà wá again as deputy controller enforcement. Mo ti ṣe nísẹ̀mẹ̀, mo ti ṣe nǹkan tó ṣe wá gbé mi wá kí n wá jẹ́, so kò síbi tó.
So ilé lẹ́wà.
Aha, so kò sí ẹnìkan tó fẹ́ sọ pé báwo náà ṣe ń ṣe ẹ̀wà pé mo mọ gbogbo ẹ̀ àti mo ti ṣiṣẹ́ ní gbogbo everywhere.
Mọ̀ pàdé àmọ̀lú díẹ̀.
Tí bóyá torí tó kún tí Àbújá fi sọ pé tó.
Lọ síbi, kó lọ ṣe báyìí, kó lọ ṣe báyìí.
Ó dáa, kí ni àjọṣepọ̀ tí ó wà láàrin iléeṣẹ́ yín pẹ̀lú àwọn ará ìlú àti àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ?
Ah, ẹ ṣe rí ẹ, a gbọ́dọ̀ pọ́nrọ́ tọ́ra ara jẹ. Iṣẹ́ oníbodè, iṣẹ́ tax collector, ẹ ṣe mọ̀ pé ẹni tó ń gba owó ìjọba kò díẹ̀ ló fi máa lọ́rẹ̀ẹ́. A gbọ́dọ̀ máa pọ́nrọ́ tọ́ra ara jẹ. Àwọn Yorùbá náà dẹ̀ náà pé dandan lówó rí, túláàsì òun láṣọ ìbora. Ẹni bá ń gbowó fúnjọba báyìí, bí ọ̀tá ìlú ni. Ṣùgbọ́n owó yìí kan náà, òun náà fi ń san owó oṣù, wọ́n ń ṣe títì, wọ́n á pín fún gbogbo ìlú yíká. So iṣẹ́ wọ́n dẹ̀ fi rán wa ni. Olóyìnbó á sọ pé we are policy implementers, I am not a policy maker. Àbújá náà ti sọ pé báyìí o, báyìí o, báyìí.
Èyí ń tẹ̀ láṣẹ ni.
Bó ṣe rí gan ni, ṣùgbọ́n
Àjọṣepọ̀ ló tún wà láàrin àtàwọn tó múlò gbé orílẹ̀-èdè?
A gbọ́dọ̀ má lájọṣepọ̀. Ẹ ṣáà gbọ́ pé ọ̀sẹ̀ tó kọjá, olórí ààrẹ wa, President Ahmed Tinubu, nítorí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní Niger lọ́wọ́ báyìí, wọ́n ní a gbọ́dọ̀ jẹ́ kẹ́rù kọjá látọ̀dọ̀ wa. Wọ́n ń pe àwọn ẹrù kan ní transit, akọ̀ǹgbà bí kọjá báyìí, ó ń lọ sọ́dọ̀ wọn lọ pé a gbọ́dọ̀ jẹ́ kó kọjá. Gbogbo ọ̀dọ́ wọn bẹ́ẹ̀ wọ́n ti ti pa, but ọ̀dọ́ ti wá ibi là wà, òkè ọ̀yà lọ́hùn ló ti ń ṣẹlẹ̀. So wọ́n dẹ̀ sọ fún wa pé ẹrù kankan tó bá ń lọ sí Niger lọ́wọ́ tá a wà yìí o, a gbọ́dọ̀ jẹ́ kó gba ọ̀dọ̀ wa kọjá. Tá a bá sọ nípa cooperation pẹ̀lú aráàlú, a lè ìlú là ń ṣiṣẹ́ fún. We cannot exist on our own without cooperation with the citizens. Lọ́balọ́ba bá ṣe jọ wà rè, gbéjà àyèdè bá fẹ́ wà, kábíyèsí ẹ bá sọ, because ọba ló nílùú, baálẹ̀ ló lóko, àbí ó ṣe bí òwe. Tó bá fẹ́ lọ kọ́rọ́ díẹ̀, àwọn lálọ́ba pé ẹ bá wa bá àwọn ọ̀dọ́ ìlú sọ̀rọ̀. Bá a ṣe ṣe nìyẹn tó lọ́dẹ̀ gbà fún wa.
Ẹ̀dá ẹ fún ẹ̀yin tí ẹ ti ń wò wá láti àárọ̀, ẹni tí mo ti ń bá sọ̀rọ̀ òun náà ni ọ̀gá àgbà ti aṣọ́bodè ilẹ̀ wa ti ẹ̀ka kìíní ní ìpínlẹ̀ Ògùn, Kọ́ńtrólà Bámidélé Abíọ́dún Mákindé. Wọ́n ti ń yànnàná gbogbo ìpèníjà àti àṣeyọrí àjọ aṣọ́bodè ilẹ̀ wa ẹ̀ka kìíní ti ìpínlẹ̀ Ògùn. Ó dà, láti fi kásẹ̀ gbogbo ìjíròrò yìí lẹ̀, kí ni àmọ̀ràn yín fún àwọn ará ìlú, pàápàá jùlọ lórí iṣẹ́ fàyàwọ́ tí àwọn àti àwọn iṣẹ́ kan tí kò bá òfin mu?
Ẹ ṣe. Olóyìnbó wọn pè kankan ní ignorance, ṣé àìmọ̀ àbí? Iṣẹ́ tíyàn lè ṣe tó lè mú wọlé tó ó pọ̀ rẹpẹtẹ. Ṣé tí n bá sọ fún yín pé ẹ̀yìn èkùrọ́ yìí, àwọn kan wà tó lè kó wọlé, ẹni bá fẹ́ mọ̀ kó wá sí ọ́fíìsì customs, ó pọ̀ jáde téèyàn ò ní fọwọ́ kan ẹrù òfin. Ní téèyàn bá mọ̀, ṣe mọ̀ kó ṣàgbà èèyàn. Ọ́fíìsì wa a wà 24/7 ní o. Fóònù nọ́mbà mi gan máa fi sílẹ̀, ẹni tó bá fẹ́ mọ̀ ní téèyàn mọ̀, ojú àgbà èèyàn. Kò dìgbà tá a bá kó ráìsì, tá a bá kó tọ́kí, àwọn nǹkan tí ìjọba ò fẹ́, àwọn nǹkan tí ìjọba fẹ́ tó dẹ̀ láǹfààní, tó dẹ̀ máa mú owó wọlé fún wọn, ó pọ̀. Ọ̀run pè kankan ní items yẹn pọ̀ rẹpẹtẹ. Ọ́fíìsì wa ò dẹ̀ jìnnà síbí ní Quarry Road, níbi àgbẹ̀lọ́ba kọ́ máa bọ̀. Ohun tán lè ṣe tó lè mú owó wọlé ó pọ̀ rẹpẹtẹ láì ṣe fọwọ́ sí ẹrù tí òfin ò fọwọ́ sí. So bó ṣe jẹ́ nìyẹn.
Ọ̀rẹ́ ẹ̀yin ará rẹ̀, ẹ ti gbọ́ bí gbogbo ẹ̀ ṣe lọ. Ẹ jẹ́ máa fi àkókò ìdúpẹ́ ní ọwọ́ kọ̀ǹtrólà Bámidélé Abíọ́dún Mákindé fún àkókò yín èyí tí ẹ fi sílẹ̀ fún wa. Ṣùgbọ́n ká ẹ tó lọ, ẹ ti ṣèlérí pé ẹ máa fi nọ́mbà tí àwọn èèyàn lè fi bá yín sọ̀rọ̀ tí wọ́n fẹ́ ṣe ìwádìí. Ẹ bá mi pe nọ́mbà yẹn kó tó di pé a máa lọ.
08164646666 66.
Nọ́mbà tó tètè ṣe mọ̀ ní 081 64 64 66 66.
081 64 66
Padà, ẹ̀yin ará lẹ́ ẹ̀kọ́ nọ́mbà yẹn lẹ̀ tí ẹ bá ní ìbéèrè tí ẹ tún sì fẹ́ bí ọ̀gá àgbà tí aṣọ́bodè ti custom ní ìpínlẹ̀ Ògùn, ẹ pè wọ́n, wọ́n ti ṣetán láti dá yín lóhùn. Lẹ́ẹ̀kan sí, àdúpẹ́ lọ́wọ́ yín lórí tí a pè yín, ẹ sì jẹ́ wa.
Àìṣe. Àìṣe.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Iṣẹ́ ìjọba là ń ṣe.
Ṣàṣeyọrí.
Iṣẹ́ ìjọba là ń ṣe, public servant àbí báwo ló ṣe
Òṣìṣẹ́ ọba.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ọba ni wá.
Kódà ní ti Ní ti abala yìí, a ò ní rí ju báyìí lọ.
Ọba ti ń pè láti jẹ́ náà ni.
Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tún máa mú àlejò pàtàkì mìíràn wá sórí ètò yín, ètò wa, Láwùjọ Wa. Ẹ má tí ì lọ, ètò yìí ń tẹ̀síwájú.
Wí tèmi lè ní o ṣe ti gbọ́, mo wí tèmi lè ní ṣe ti gbọ́. O lè wà dìbò dọ̀la o kò dẹjọ́, o lè wà dìbò dọ̀la o kò dẹjọ́. Ẹ máa fi ohun tí yóò dákọ̀ ọ̀yàn kan, o lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. Ẹtùlẹ̀ aládé fẹ́ pa ò lọ́jọ́ kan tó ń sáré kú lọ nàgbọ́nàgbọ́n. Ó déwájú lẹ́ẹ̀kùn ó kígbe. Ẹgbà mi ò kọ́ládé má pa mí, kọ́ládé bá pa mí ò wà lẹ́yìn. Ìgbà ń pa bàrà wọn pàgbà. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Ó lè kẹ́ni tó kàn wá o láàfin ní. Ó lè kẹ́ni tó kàn wá láàfin ní. Ká má fi ohun tí ò dákọ̀ yàn kan. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. Ẹtùlẹ̀ aládé fẹ́ pa ò lọ́jọ́ kan tó ń sáré kú lọ nàgbọ́nàgbọ́n. Ó déwájú lẹ́ẹ̀kùn ó kígbe. Ẹgbà mi ò kọ́ládé má pa mí, kọ́ládé bá pa mí ò wà lẹ́yìn. Ìpàǹpà bàrà wọn pàgbà. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Ó lè kẹ́ni tó kàn wá o láàfin ní. Ó lè kẹ́ni tó kàn wá láàfin ní. Ká má fi ohun tí ò dákọ̀ yàn kan. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. Ẹkùn ní kíni kú ẹ̀ tún fẹ́ nà mí. Ìgbà tí òkú fẹ́ ṣó wúlò ní. Ìpàǹpà bàrà bá pàgbà. Ṣébi tí irú èmi ẹkùn náà wá ń sọ. Kò mà sọ lọ́dẹ tó tó dùwù ẹkùn. Ọlọ́dẹ tó bá fẹ́ pẹ́ ẹkùn wá lè gbé. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Ó lè kẹ́ni tó kàn wá o láàfin ní. Ó lè kẹ́ni tó kàn wá láàfin ní. Ká má fi ohun tí ò dákọ̀ yàn kan. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Láwùjọ. Ó dá mi lójú wípé ẹ gbádùn abala ìjíròrò èyí tí a mú wá fún yín. Kó tó di pé a máa lọ sí ti abala múlùúdùn, ẹ jẹ́ fi tó yín létí, ká sì dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa, Ọba Olówù ti ìlú Òwu. Kábíyèsí, kàdé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹ̀ṣẹ̀ ọgbà àjòkú pẹ́. Ìdí tí mo sì fi ń dúpẹ́ òun náà ni bí wọ́n ti ṣe fi ọ̀gá àgbà iléeṣẹ́ wa tẹ́lẹ̀ rí, Ìyáàfin Fúnmi Wákàmá, àti ọkọ wọn Ẹnẹ Wákàmá, tí wọ́n fi wọ́n jẹ oyè Fìwàgboyè àti Yèyé Fìwàgboyè ti ìlú Òwu. Kábíyèsí, àmọ́lóore, a sì dúpẹ́ ní ọwọ́ yín. Nísìnyí, ẹ jẹ́ ká lọ sí abala ti amúlùúdùn, ká lọ wo ohun tó ń ṣẹlẹ̀.
Bọ̀ sí abala amúlùúdùn lórí ètò Láwùjọ Wa fún tọ̀sẹ̀ yìí, ṣàlàáfíà la bá yín. Eré Nollywood Òrìṣà tí òṣèré Yorùbá Ọdúnládé Adékọ́lá gbé jáde ní owó tí eré ọ̀hún ti kó wọlé ti tó 100 mílíọ̀nù náírà ní àárín ọ̀sẹ̀ 3. Eré yìí ni ó jẹ́ eré ẹlẹ́ẹ̀kẹrin láàárín àwọn eré ilé wa. Àjọ Cinema Exhibitors Association of Nigeria (CEAN) fi hàn pé láàárín oṣù kẹjọ ọjọ́ 4 àti oṣù kẹjọ ọjọ́ 10, eré yìí ti pa 20 mílíọ̀nù náírà, tí ó sì pa 40 mílíọ̀nù láàárín oṣù keje ọjọ́ 21 àti oṣù keje ọjọ́ 27, tí wọ́n sì rí 28 mílíọ̀nù náírà pa láàárín oṣù keje ọjọ́ 18 sí oṣù kẹjọ ọjọ́ 3 ọdún yìí. Gbogbo àpapọ̀ owó yìí sì jẹ́ 8 mílíọ̀nù náírà. Síwájú sí i, gbajúgbajà eléré àgbà Stephanie Linus tí gbogbo ayé mọ̀ sí Stephanie Okereke ti sọ orúkọ ọmọ rẹ̀ síta. Ọmọ wọn kejì yìí ni wọ́n bí ní ọdún 2022 tí wọ́n sì gbé àwòrán rẹ̀ síta. Àmọ́ ní báyìí, eléré ọ̀hún ti wá gbé àwòrán ọmọ rẹ̀ síta. Òṣèré obìnrin yìí ni ó bọ́ sí orí ayélujára Instagram láti ṣe ayẹyẹ ọmọ yìí pẹ̀lú àwòrán rẹ̀, tí ó sì kọ pé àwọn ṣe ayẹyẹ ọmọ kejì àwọn Wesley Osasele Linus. Àwọn ọ̀rẹ́ àti olólùfẹ́ ti bọ́ sí orí ayélujára láti kí wọn. Lákòótán.
Gbogbo olólùfẹ́ Nollywood àti eré Yorùbá ni ó ti gbọ́ nípa Kesari. Pẹ̀lú àṣeyọrí tí eré yìí ní ní orí ayélujára YouTube tí wọ́n ti gbé jáde, olùdarí eré yìí Ibrahim Yekini ti gbé iṣẹ́ ńlá yìí lọ sí sinimá. Eré yìí ni ó jáde ní ọdún 2018. Ibrahim Yekini ni ó sọ wípé eré Hollywood Black Panther ni òun wò kọ́ṣe fi kọ eré Kesari. Eré yìí ti gba àwọn àmì ẹ̀yẹ bíi eré tí ó dára jùlọ àti agbéréjáde eré tí ó dára jùlọ. Oríṣiríṣi àwọn eléré ló sì kópa nínú eré yìí, àwọn bíi Mr Macaroni, Deyemi Ọ̀kànláwọ̀n, Fẹ́mi Adébáyọ̀, Ọdúnládé Adékọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí ni òpin ìròyìn amúlùúdùn lórí ètò Láwùjọ Wa. Ẹ pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀ fún àkọ́tún ìròyìn míì.
Ẹ káàbọ̀ padà. Ẹ ti rí bó ṣe lọ ní ti abala múlùúdùn. A ò ní ṣàì mú abala eré ìdárayá wá gẹ́gẹ́ bí a ti ṣe sọ fún yín. A ti ní àwọn àkójọpọ̀ ròyìn gẹ́gẹ́ bí nǹkan ṣe lọ ní ti abala náà. Ẹ jẹ́ kó fún àǹkan fìdílé kí a gbọ́ bí ó ṣe lọ ní abala ti eré ìdárayá.
Ẹ káàbọ̀ sábàlá eré ìdárayá lórí ètò Láwùjọ fún ti ọ̀sẹ̀ yìí. Ẹja ṣe àwò ká máa wá mu ńlẹ́sẹẹsẹ. Ó ti bẹ̀rẹ̀ o, ó ti bẹ̀rẹ̀. Bá a bá dógún ọdún, ogún ọdún á pé, àní ń bá a bá dọ́gbọ̀n oṣù, ọgbọ̀n oṣù á kò. Kìíní tá a wí ọ̀hún, ó ti bẹ̀rẹ̀ o, ó ti bẹ̀rẹ̀ ń lọ ní pẹrẹwu ni, ìyẹn ní ọjọ́ Àìkú. Kí wá ní nǹkan ọ̀hún gan? Premier League ni o, ó ti bẹ̀rẹ̀, ó sì tún ń tẹ̀síwájú níbi ìjàkadì ọ̀hún, ìyẹn èyí tó wáyé láàrin ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea tòun ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn ní ọjọ́ Àìkú. Bákan náà ń làwọn méjèèjì ló ti jọ mí àwọn lọ́kọ̀ọ̀kan o, wọn ò gbà fúnra wọn rárá o, ọ̀mì ni wọ́n jọ ní. Síwájú sí i nínú líìgì àgbà ọ̀jẹ̀ tílẹ̀ òkèèrè ni mo sì wà bákan náà, níṣẹ́ náà ń pe ajé akéwè àní o máa lọ́sẹ̀, àwa ń gbádùn rẹ̀. Lèmi náà mo bá ṣe bẹ́ẹ̀, mo jókòó ńlọdì tí pọ́n. Ẹ wò ó, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù West Ham ni o, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ra ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù England kan ní, ìyẹn ní ọjọ́ Ajé, pẹ̀lú owó tùlùtùlù èyí tí ó tó 30 mílíọ̀nù euro, ìyẹn €30 million. Ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún ń ló jẹ́ ọmọ ẹni ọdún 28 tí ó sì ti farahàn lẹ́ẹ̀mẹ́ 410 nínú àwọn ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ Southampton èyí tó ti kọjá lọ. Ní ìkádìí ẹ̀jẹ̀ ń wálé ná, ó dínú ìdíje eré sísá ti ilẹ̀ wa. Ikọ̀ èyí tó ń rí sí eré sísá ní gbogbo àgbáńlá ayé, ìyẹn World Athletics, ni wọ́n ti ṣàfihàn awuyewuye ìròyìn kan nípa ògbóǹtarìgì eléré sísá ilẹ̀ wa, ìyẹn Tóbi Amusan, nípa ìròyìn òfegè táwọn èèyàn ń gbé wípé wọ́n ti gbà á láàyè láti kópa nínú ìdíje eré sísá ti ọdún yìí látàrí awuyewuye èyí tó sì ń lọ nípa ètò ìlera rẹ̀. A ò ní rí ìròyìn náà jù báyìí lọ ńlábala eré ìdárayá lórí ètò Láwùjọ wa fún ti ọ̀sẹ̀ yìí. Ẹ pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀ fún àkọ́tún ìròyìn.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa Láwùjọ Wa. Àwọn Yorùbá ní a kì í ṣọ̀rẹ́ èrò káyọ̀, wọn ní bó pẹ́ títí èrò bá ìyá rẹ̀ lé. Ibi báyìí la máa fi àdàgbọ́ ètò ti òní tì sí. Ó dá mi lójú pé a ó tún darapọ̀ mọ́ wa fún àkọ́tún ètò Láwùjọ Wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Títí di ìgbà náà, ire báyìí lójú òun rí, ire lójú orí kọ̀ọ̀kan wáyọ̀ wá rí. Ó dìgbà.